Mo kí wa pé a kú dédé àsìkò yìí o, ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Koiki Media, bring the world closer to your doorstep. Mo kí wa pé a kú ojúmọ́. Ojúmọ́ aláyọ̀ ni òní máa jẹ́ fún wa ní gbogbo wa lágbára Ọlọ́run. Ọlọ́run máa wà pẹ̀lú wa, a ní wá ara wa tì. Àdúrà wa máa gbà. Mo sì kí wa pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí oníkúlùkù wa bá ti ń gbọ́ mi. Mo sì wá tún fi dédé àsìkò yìí náà mo fi kí àwọn èèyàn wa tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí ní Ìbàdàn, ní Bódìjà Estate. A fi dédé àsìkò yìí, a fi ń gbàdúrà fún wọn pé Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n rí irú ẹ̀ mọ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run, irú ẹ̀ ò ní kú lẹ́yìn fún wa nílẹ̀ Yorùbá mọ́. Ọlọ́run máa ṣaláàbò lórí wa. A kí gbogbo ilé o. A ní ká kí yín ní o. A ní wá ara wa tì o. Ọlọ́run máa wà pẹ̀lú wa o. Àdúrà wa máa gbà o. Láṣẹ Ọlọ́run, ilẹ̀ Yorùbá wa, Ọlọ́run bá wa tún ṣe pẹ̀lú ìrọ̀rùn. A ní rí wàhálà. A dẹ̀ máa lọ rí, a máa bọ̀ rí. A kí gbogbo ilé o. Koiki Media, bring the world closer to your doorstep. A ní ká kí àwọn èèyàn wa tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí ní ìlú Ìbàdàn ni o. Ọlọ́run máa wà pẹ̀lú wa o. Àdúrà yín á gbà o.